Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti lè mú ká kóra jọ ẹ̀mí jọ ọ̀kọ̀ọ̀kan ṣoṣo lọ́mọ wọ̀nyí ọ. Olúwayé òní fújì. Small doctor náà wọlé máa bọ́ ọmọ rẹ ni. Small doctor, ọmọdé tó bá mọ̀ wọ́ rẹ̀ yóò ṣọ́ àwọn àgbààgbà ni. Small doctor, ọmọ tó bá ní sùúrù, tó bá tẹrí bàbá bàbá níláárí. Àwọn àgbà wọ́n ti ṣàdúrà fún ẹ, kò ní jábọ́. Orí ẹnìyẹn ẹtọ́ bá ń tùlù lẹ́ẹ̀kan sí. Small doctor, gbogbo bíbí tó o bá bọ́ sí, wàá máa bójú Ọlọ́run pàdé. Small doctor, gbogbo kí ẹlẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà nínú lọ́dún. Agbára náà wọn bá kò ṣe tú. Ọmọ akẹ́kọ̀ọ́ àríjìnà. Ọmọ nìyẹn ò small doctor mi. Agége lọ̀gá ń gbé o, Agége ló ń gbé. Original ọmọ Agége ló ń. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló wà. Small doctor. Àgbẹ̀dẹ bá ní ìrùbá jù ó pọ̀. Ọba Sẹ́kúndà ṣáínà ó pọ̀. Ẹnu jẹbi ṣó ń gbọ́ mi. Ọba ẹ̀fà mi Káyọ̀dé ó pọ̀. Small doctor, Alágége ló ń gbé, Agége lọ̀gá ń gbé. Agége ló ń gbé, Agége lọ̀gá ń gbé. Ilé ló wà. Ọmọ Agége original ní small doctor mi. Kọ́mọ mẹ́kù wájà, ọmọ máa fẹ́ kú wájà. Small doctor, ọmọ mẹ́kù wájà, ọmọ máa fẹ́ kú. Òkété. Òkété. Òkété òkété ìjàmbá yọ lẹ́kùn yọ. Wọ́n á bí wọ́n ṣe ń rí small doctor, ọmọ dáadáa ni. Ọmọ alálùbárí kà ní. Ó tẹ̀lé bá ọ̀fà àgbà kò lè ní lárí. Ọmọ tó bá tẹ̀lé bá bàbà ó ti dandan dájúdájú. Ọmọ ẹ̀ á máa là ní níwájú ọmọ aláyé. Small doctor, ò ní ṣubú dànù. Gbogbo àwọn tó bá ń bú ẹ, wọn ò lè tó ẹ. Ìwọ́n ti lọ wọ́n ọ lọ́wọ́. Ọmọ níta ló sọ bẹ́ẹ̀ sọ pọ́nlú ayé fújì mi ọmọ nígbà owó ṣòwò ẹsẹ̀ ara bá ń bí. Small doctor, Agége ni wọ́n ń gbé wa, Agége lọ́gá gbé. Wọ́n máa fẹ́ kó wájà, ọmọ máa fẹ́ kó wájà. Òkété Bọ̀ sẹ́yìn. Adé tutù wọ́n o. Ògèlè kọ́nílẹ̀, ògèlè kílẹ̀ o. Ọba nínú kò ìpàdé dáláyà, ògèlè kò sọ̀rọ̀ ẹ̀. Ògèlè, ògèlè, kò kílẹ̀, ògèlè kílẹ̀ o. Bàbá nínú kò ìpàdé dáláyà, kò bá dọ̀rùn kò sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọmọ Sáàtì. Adétutù, ó fàyè lẹ̀ ògbọ̀rún lọ́wọ́. Sáàtì. Sáàtì mi burú yìí, àjùlé ọ̀run mi lónìí. Gbogbo ẹni bá lóbi tó bá ń bẹ láyé. Àdúrà ni ẹ máa ṣe fún wọn torí pé tó bá lọ tán. A ò lè rí wọn o, wọ́n ti wáyé, wọ́n ti wá, wọ́n ti borí lé ayé ìkọjá. Wọ́n bá wa náà dé ẹ̀mí. Ìyá mi ló mú mi mọ́lé ayé. Bàbá tó fi omi ọkùn bí mi fún, báwo lẹni fọwọ́ ṣe àdìsá o? Ìyá ni ìyá mi àlìmọ́tò ṣáàdìyà. Àbíkẹ́ ẹgbẹ́ mi ò pa Kérédolú. Ọlọ́ṣẹ́ ọba kò forí jì màmá ẹ̀. Kò forí jì màmá ẹ̀ o. Òun ló ẹ̀ dàgbà tó bí ẹ sáyé. Ẹ̀mí tí ò ní dọ̀la kò í mọ́. Tó ń bóṣù 4 lọ. Ẹ̀mí tí ò ní dọ̀la. Tó ń tọ́dún 13. Ìlà yìí òwúrọ̀ mi. Fún wa nígbà tó dùn. Táwọn náà fi wá lọ́kàn balẹ̀ nílé ayé. Ẹ̀mí tí ò ní dọ̀la. Tó ń tọ́dún 14. Ẹ̀mí tí ò ní dọ̀la. Tó ń tọ́dún 13. Ìlà yìí òwúrọ̀ mi. Fún wa nígbà tó dùn. Táwọn náà fi wá lọ́kàn balẹ̀ nílé ayé. Ọlọ́ba márẹ̀lẹ́ o. Ọlọ́ba márẹ̀lẹ́. Ọlọ́ba márẹ̀lẹ́. Ọlọ́ba márẹ̀lẹ́ o. Ọlọ́mọ tí ẹ ní màmá, àbí tí ẹ ní bàbá, àánú wọn ṣe mí. Títorí kíni? Méjì tó mímí wá sílé ayé, ìkan ti lọ. Ìkan tó ń bẹ nílé ayé, mò ń bẹ Ọlọ́run ọba. Má fara ní màmá mi. Má fara ní màmá mi. Àlìmọ́ ti ṣáàyà.
Ọ̀sẹ̀ tó kọjá lọ, ìyá mi àní mo tún ṣàfihàn 100 ọdún láyé. Nǹkan ìwúrí ní fún mi Àyìndé o. Ìyẹn já sí pé à ń pẹ́ ní fámìlì wa torí ìyá ẹ̀ tó bí lọ́mọ 117 ló fàyè sílẹ̀ kó tó jáde láyé. Bàbá tó bí mi lọ́mọ Àyìndé o. Ìyẹn pé 98 kó tó jáde láyé. A máa ń pẹ́ inú ẹbí wa. Olú ayé ní ìfújì arábá ń bí. Wọ́n ní bọ́jọ́ lọ́jọ́ lọ àbí o. Ìyá Ìjẹ̀bú. Ìyẹn tó 101 kó tó fa ayé lọ. Àbúrò yẹn ó sì wà láyé. Ìyẹn ẹ̀gbọ́n máa mi. Ó fọdún 2 ju màmá mi lọ. 102. Ó sì ń bẹ láyé, ìyẹn ń bẹ ní Èkìtì. À ń pẹ́ nínú ẹbí wa. Àdùnfẹ́ Ràṣídà. Ọmọ mi Àdùnfẹ́ Ràṣídà. Yóò mi ní ìbẹ̀rù o, ìbẹ̀rù. Yóò mi ní ìbẹ̀rù o, ìbẹ̀rù. Ẹ̀wọ̀n dáhùn mi o, ó ti di ìbẹ̀rù. Dáhùn mi o, ó ti di ìbẹ̀rù. Adéhùn mi o, ó ti di ìbẹ̀rù. Adéhùn mi o, ó ti di ìbẹ̀rù. Déhùn mi o, ó ti di ìbẹ̀rù. Ràṣídàtù mi o, ó ti di ìbẹ̀rù. Ràṣídà dé o, Ràṣídà dé o. Èèyàn bàbá kẹ́ àdé mi. Èèyàn bàbá kẹ́ àdé mi. Àbẹ̀kẹ́ màmá àjẹmí. Ràṣídàtù o. Ràṣídàtù. Hallelujah. Ìyá àbẹ̀bí. Very, very pleased to meet you. Ìyá àbẹ̀bí. Adékùnbí ti ń jẹ́ kárí mọ́tò.
Ayadọ́lá pọ̀ bá lọ́dún. Ìyá àbèjì. Ayadọ́lá pọ̀ bá lọ́dún. Mọ̀tẹ́jì rẹ̀ ọmọ méjì. Mọ̀tẹ́ ọmọ méjì ẹ̀dùn jẹ̀bi. Máa ń gbọ́ bí mo ṣe wí. Gàdíyàtọ̀ àbùkẹ́. Àríkẹ́ adé Gàdíyàtọ̀ máa ń gbọ́ bí mo ṣe wí. Ìyá àbèjì. Ayadọ́lá pọ̀ bá lọ́dún. Adékùnmi suwìtì kárí mọ́tò. Mọ́tẹ́jì rẹ̀ ọmọ méjì. Ìdòwú pọ̀ láìpẹ́. Wẹ́rẹ́ lọ́mọdé ń bímọ ẹ̀. Àwọn obìnrin alálùbáríkà wọ́n bímọ wọn sóòjù kan ní. Kàrímọ́tò. Àwọn obìnrin alálùbáríkà wọ́n bímọ wọn sóòjù kan ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ìbájẹ́ mẹ́rin, ìbájẹ́ mẹ́fà, wọ́n bímọ wọn sóòjù kan ní. Àpapọ̀ àpapọ̀ àwọn onídèémí mi rù fàáyé. Tó bá délé bá mi kí dídèmí. Àwọn ọ̀dà àpò Abíọ́dún. Kárí mọ́tò yóò ṣe. Mọ́tẹ́jì rẹ̀ ọmọ méjì. Mò ń fẹ́ dòwú láìpẹ́. Àyìnlé mọ́bọ̀ arábá ń bí. Àdèmáṣeyàwó Adéròǹkẹ́. Ìyẹn náà ní kíákíá. Adéròǹkẹ́ Àyíṣàtù. Àyíṣàtù Adéròǹkẹ́. Kàrímọ́tù mi. Kórèdé.
Ṣe. Adébíkún mi sùtì. Kúmi ìyàwó àkọ́kọ́ bàbá kọ́ ìdè. Wọ́n bẹ tẹ́ lólu ìyàwó àkọ́kọ́. Ìyàwó àkọ́kọ́. Ìyàwó àkọ́kọ́. Àkọ́kọ́. Ayọ̀mọ́dọ̀ lápọ̀. Àyàtọ̀mọ́dọ̀ lápọ̀. Dọ́lápọ̀ ọmọ balógun lè ló dá níjẹ̀bú gbó. Balógun lè ló dá níjẹ̀bú gbó. Ọmọkùnrin ò kárẹ̀ mọ́dọ̀lá pọ̀ mi. Mo kíyè kíyè ọmọ tó dọ́là dọ́là pọ̀ dọ́là pọ̀. Mo kíyè kíyè ọmọ tó dọ́là. Ìyá bàbá ẹni jẹ̀bú òde ọmọ tó dọ́là. Wọ́n bọ́lá kí lọ. Ní Houston, Texas. Onílé Táyọ̀. Ọmọ onílé kò ṣe. Táyọ̀ ọmọ onílògbò. Òyìnbó tó ta mọ́tò. Ọmọ tí kúrò kò ṣe. Àwọn ọmọ gbọ́dọ̀ ìbí jídéjídé. Olúwa rẹ̀ gángan. Olúwa rẹ̀ gángan. Ọmọ gbọ́dọ̀ ìbí. Kúrẹ́ǹdà ní kí ẹ. Ó ní kí n ká láyé gángan. Ọmọ kúrẹ́ǹdà. Ó ní kí n ká láyé gángan. Jídéjídé ọmọ gbọ́dọ̀ ìbí. Kí n kọ́ ní gbogbo Táyọ̀. Òyìnbó tó ta mọ́tò. Ajé a máa wọ̀ pa. Èèyàn ti bẹ cash. Ọmọ tó lójú mi. Ọmọ lójú mi. Bẹ cash. Ìyẹn jọba ọba ẹ̀mí. Adúgbò fọ́ Ọlọ́run. Ìyá bàbá ẹ̀, ìyá màmá ẹ̀, Ọlọ́run pẹ̀tọ́. Gẹ́gẹ́ bí orúkọ màmá yẹn ni, Alájà Olúwakẹ́mi. Ìjẹ̀bú Òde, wọ́n pa wọn lówó, wọ́n akẹ́mi lówó, wọ́n tún lọ́jọ́ ṣẹ́kù. Àmúdáwá ṣùkúrọ̀, bíbí òde ṣe kó wọ́n ara bá bí. Èmi náà, ọmọ tó lù wá kẹ́mi láìdé o. Ọmọ tó lù wá kẹ́mi láìdé. Èmi náà, ọmọ tó lù wá kẹ́mi láìdé. Ọmọ tó lù wá kẹ́mi láìdé. Ọmọ tó dọ̀ lọ́pọ̀. Oṣù ọmọ kúrákà. Ọmọ kúrákà mọ́ kí ẹ. Kò bá mi tọ́jú Táyọ̀. Ọmọ mi lódò. Ọmọ tó ní lódò mo ṣe. Ẹ bá mi tọ́jú Láìdé. Ajá Láìdé. Láìdé bèbí ńkọ́. Táyọ̀ ọmọ mi lóbò. Ẹbí ọmọ tó dọ̀rọ̀ pọ̀ mi. Ìyá ọmọ dòdò dáwà bá lógun.
Kí ẹ kí ẹ ọmọ tó dọ̀la. Àwọn báwo ọmọ tọ́lá tí lọ, ọmọ wa gbàjọ. Báwo ni ìlú Amẹ́ríkà? Gbọ́dọ̀ tì mí Àyíndé mọ́tò làwọn gbogbo yẹn ṣe. Ọmọ wa gbàjọ. Báwo ẹ bá mi tọ́jú dọ́ ọ̀pọ̀ gbogbo dáwà bá lógun. Táyọ̀ mi ó táyọ̀ mi. Kí nínú nínú máa lọ sára rẹ̀. Ọmọ nílò pé ó ti gòkè dé. Àràbà tọ́jú ìdí o, ọ̀nà wo lẹ̀ ó pè gbà o. Àràbà tọ́jú ìdí ọmọ nílò pé ní gòkè àgbà. Àràbà tọ́jú ìdí o, ọ̀nà wo lẹ̀ ó pè gbà o. Àràbà tọ́jú ìdí onílọ́gbọ̀ ní ìdí àgbà. Àgbà tọ́jú ìdí o, ọ̀nà wo lẹ̀ ó pè gbà o. Òun àkọ́bí ẹnu, ọmọ tó nílò kò ní ṣe ìwọ̀n ọmọ rẹ̀ ni. Ọlọ́bàbà ọ̀fà, bàbá òun tún ní o. Àdúrà yà máa gbà o. Mọ́tò ṣálá wa ń tà táyọ̀ mi. Mọ́tò ṣálá wa ń tà táyọ̀ mi. Kúrẹ́gà, owó pákó ni wọ́n ná. Mọ́tò ṣálá ní lóko ta. Adúpẹ́ fọlọ́hún àmì o. Ọmọ ọmọ Olúwa kẹ́mi. Kúrẹ́gà, ọmọ tí kúrẹ́gà wọ́n kí ẹ ní ẹ. Òyìnbó ní pákó. Èyí tó ṣí lẹ́bẹ̀ẹ́kà iye ṣe ń wo. Bí gbogbo yín bá jayé títí, ẹ má gbàgbé ọmọ mi àbọ̀bọ̀ mi. Àbọ̀bọ̀. Iṣẹ́ rùn gángan. Ọ̀rẹ́ tàbí lè rí ìrù fàáyé. A ó máa wò ṣe ẹyẹ lórí o. A ó máa wò ṣe ẹyẹ. A ó máa wò ṣe ẹyẹ lórí o. A ó máa wò ṣe ẹyẹ. Àdàbà tí yóò lápá kí ni yóò rí bọ̀ bàjẹ́bàjẹ́ lórí ewé ìbẹ̀rẹ̀ lọ́mọdé ló pẹ́rẹ́. Àbọ̀bọ̀ a máa wò ṣe wọ́n lè ní o. Àdàbà tí yóò lápá kí ni yóò rí bọ̀ orí ewé ìbẹ̀rẹ̀ lọ́mọdé ló pẹ́rẹ́. Àwọn tí táyọ̀ mi ọ̀dọ́ mi lóko. Àwọn táyọ̀ mi. Ẹbí táyọ̀ mi. Ẹbí táyọ̀ mi.
Yóò bá yáyé bíbí. Ọmọbìnrin lóde. Bẹ́ẹ̀ kọ́ ọmọ kúrágà yóò ṣe. Ilé ọmọ bá dé bí. Olúwa rẹ̀ kẹ́ ẹ bá mi kí. Olúwa rẹ̀, Olúwa rẹ̀, Olúwa rẹ̀, Olúwa rẹ̀, Olúwa, Olúwa rẹ̀. Àríkẹ́ Adébí Gàníyà máa ń kọ́ bí ṣe wí. Ọmọ mi Gàníyà tún bí. Bàbá tẹ́ kòtò sílẹ̀, bàbá tẹ́ nílé lórí o. Báyọ̀ wá sùn lé ẹ̀kẹ́lẹ́. Inú mẹ́jọ lè dẹ́ burúkú. Ẹ̀rí mò ń sùn wá sí mọ́nísà. Gbogbo àṣebàjẹ́ nígbà yàrá kẹ́lẹ́. Àríkẹ́ Adébí Gàníyà. Oṣù ọmọ kúrẹ́kà, ọmọ tájú kúrà Gàní. Ọmọ kúrẹ́kà, ọmọ tájú tí yóò ṣe, ọmọ tájú kúrà Gàní. Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ. Gàníyà, gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ. Báwo bẹ̀rẹ̀ ara bá ń bí? Ẹni bá òun ló léwu o.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ.
Báwo bẹ̀ Gàníyà? Gàníyà tún ní.
Gbogbo ọ̀rọ̀ ẹ tó ń sọ. Báwo lè Gàníyà?
Gàníyà tún o, Gàníyà tún. Àríkẹ́ Adébí Gàníyà tún mi. Ọmọ mi Àríkẹ́ Adébí Gàníyà tún mi.
Ọ̀yọ́ Ọ̀yọ́ ètò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Òǹkọ́lá bá kọ́kọ́ wọ́, ó sì kọ́ ọba bẹ́ẹ̀ kọ́ fọ́ gbalẹ̀. Àṣẹ àṣẹ kó lè máa díjà, kó lè máa dá pọ́n ní o. Ọmọ bàbá ní wí lórí jẹ́rìí ìbá ní ẹ̀lúgú. Ọjọ́ bàjẹ́ ẹ̀tọ́jú Aláàfin o, Ọ̀yọ́ Mèsì, ẹ̀tọ́jú rà mí dùn wá. Ẹ̀gùn náà ṣàkó. Ẹ̀gùn náà ṣàkó. Ẹ̀tọ́jú Aláàfin kádépẹ́ lórí. Ìjẹ́ báyọ̀ kú ẹ̀lẹ́lú tòrò. Àbòyún ni wọ́n fi ti tirẹ̀. Lásìkò àtọ́gbà ìgbà rẹ̀ òun fọ́. Lọ́jọ́ tẹ́bí máa palẹ̀ àwọn òní sí nílé. Lọ́jọ́ tẹ́bí máa pọ̀nà àwọn òní rí ní títì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.